Hello everyone, welcome to Toyeen Talks. Alhaja Lizzy Anjorin jáde o. Ó ní òun ready láti ṣe show, so ẹ get ready láti wo show. Ẹ jẹ́ ká jọ wo Alhaja Lizzy Anjorin. Ó sọ̀rọ̀, mo ti sọ fún yín, ó sọ̀rọ̀ lórí ti Fọlá Tinubu, ó sọ̀rọ̀ kan Ìyábọ̀ Òjó, Boss Lady. Ah, ẹ wo, ẹ ready láti wò, ṣẹ gbọ́. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìmínú wọn, ìyàwó wọn ká wọn tó ń bá ìyá wọn sùn, tó ń bá best friend wọn sùn, tó ń bá ọmọ wọn sùn, ìyàwó fi kú mọ́ lórí. Ìmínú wọn ò ní ìwà. Am I expecting anybody? Okay, maybe the guy for glass. Let me go check downstairs. Maybe I have visitor. That guy wey wan do glass. Ṣé you understand? But èyí tó níyàwó wa ti mọ̀. Look at my own marriage. I married a man that is used to multiple women. A man that the moment he was living alone, it was one thing or the other that was making him to live alone then. Unlike him, he was not a man that used to stay alone. But when problem came, he was staying alone. When we want to get married, I know but this man may take another woman. I know this man may do this, may do. I know I have prepared myself. Ó pè mí ju kí n lọ fẹ́ single lọ. Ó pè mí ju kí n lọ fẹ́ olówó lọ tí mi mọ bó ṣe pilẹ̀ owó ẹ̀. Ó pè mí. Do you know some men will portray themselves pé àwọn ò níyàwó lé? Their wife and their kids are somewhere else. They purposely staying in that house using any obìnrin tó bá bá sùn níbẹ̀ yẹn fún rituals ni. Do you know that? The most dangerous men you can sleep with are men that stays alone. Dangerous, another dangerous set of men. Men that stays alone. I mean that stays alone with money. Not the one that, you know, something turned upside down and that moment the man wants to just stay on his own pending the time everything. Or he doesn't want his neighbors to know that he has gone broke, that went to go and, you know, lie low somewhere else. But a rich man staying alone, don't forget there are some women that join that man to that level. There are some women somewhere else that push that woman and that man to that level. They are somewhere hiding. Wọ́n mọ ohun tọkùnrin yẹn ń fi àwọn obìnrin tó ń gbé sùn yẹn, wọ́n mọ̀. That is why when you see some rich people, their wife won't talk. Ìyàwó lé wọn ò ní sọ̀rọ̀. Toró yéyàwó wọn, iṣẹ́ tó ń lò, wọn ò gbọ́dọ̀ súnú ilé. Wọ́n gbọ́dọ̀ lọ wà ń tà ni. So ìgbà tí mo fẹ́ ọkọ mi, mo mọ̀ pé kò ń ṣe olóbìnrin kan. A dẹ̀ ti ń fẹ́ra tipẹ́. When he proposed to me, I say yes. That was the reason I find it difficult when they said my husband was talking to a woman. My husband, he wants to dupe me. Ọkọ mi wá lu jìbìtì fún mi. I know the game. He's a Muslim man tó ti wà pẹ̀lú obìnrin tó pọ̀ rí, ó ti wà pẹ̀lú obìnrin méjì. Ọkọ mi ò dẹ̀ lè ṣe kó má yàn lè nígbà yẹn. Ọkọ mi ò lè ṣe, kò lè ṣe. My husband cannot do without girlfriend then. So when the voice note came out, it was nothing to me because mo mọ tí mo sign for. It would be stupid. Imagine if I had followed Abuke. Kẹ́mi náà wá ní pé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àní ìgbéyàwó yìí ò ní lè lọ mọ́ o, àní lè fẹ́ra mọ́ o. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ẹ lọ yanjú àwọn people yẹn, ẹ tiẹ̀ jẹ́ ká divorce. Ẹ èmi tí mo ti ń gbọ́ orúkọ mi bọ̀, orúkọ mi ni mò ń jẹ́, ẹ wá bà mí lórúkọ jẹ́. Ó yẹ, this is how Abuke will be now flaunting her baby father. This is how Abuke will be now be flaunting her own baby father, using single mother's money to carry her own husband go America, go dey enjoy on first class. There is a lot of lessons to learn on this social media.
Lot of lessons to learn. Nígbà tí wọ́n gbé ogun dé pẹ̀lú ọkọ mi, the easiest person to throw Mr. Lawal under the truck supposed to be me, because on my own, queen ni mi. On my own, I'm okay. On my own, àwa rí aláburú, olórí burúkú ẹ̀dá tó ń bọ́. You see, we did a lot of bad things on this social media. We glorify evils, and that is why gbogbo ọmọ kéékèèké inú evil yẹn làwọn náà ń dé sí. Ọkùnrin fẹ́ obìnrin, obìnrin yẹn wà òkè, àbí èyí tí wọ́n ń bọ́ tí ò fọjọ́ kan ṣiṣẹ́ rí, kò kàwé rí, kò kọ́ṣẹ́ ọwọ́ rí, gbogbo òdáwọ́lé ò yọrí sí rere rí nílé ayé ẹ̀. Ẹ wá lẹ́ fẹ́ dáwó fún yẹn kó lè jù tó ń fọjú ayé ẹ̀ ṣiṣẹ́ lọ. Ṣó possible? Ẹ kì í ṣe aṣíèrè. Ṣé ẹ kì í ṣe aṣíèrè? Ẹni tẹ́lẹ̀ ń dáwó fún yìí, ó níyàwó, ní bàbá. She cannot go to school, she can't endure. Èmi tẹ́lẹ̀ fẹ́ gbé ṣubú, mo ò níyàá, mo ò ní bàbá. Single-handedly, mo rọra mi lọ sí primary, secondary, university, polytechnic, college of education. Single-handedly, kò sọ́kùnrin, kò sóbìnrin tó ràn mí lọ́wọ́ lọ sí school. Òógùn mi ni mo fi lọ. Mi ò dẹ̀ ní ẹbí. There was no family, there was no friend, there was nobody. Mo dẹ̀ single-handed. That is how much tí mo ṣe determine tó. That is how much and how thick. So someone that single-handedly tó rán rẹ̀ lọ sí university, poly, college of education, fúnra rẹ̀ ló set business ara ẹ̀ up. You now say you are now donating to bring that person down, to lift someone that cannot go to school, someone that cannot go and learn work, common tailoring kò lè kọ́, hairdresser kò lè kọ́. All her life is from one bed to another, from one bed to another. You are now glorifying someone sleeping from one hotel to another, and you are saying your own children wants to be successful. With which color? With which color? A reason now. Ọmọ tí ò tó yín wá kó owó yín, ó wá gbé bàbá ọmọ títí ẹ̀, and a lot of you, ẹ ti ṣépè fún bàbá ọmọ yín while you were busy watching these bastards. Nígbà tẹ́ ẹ busy wo àwọn olórí burúkú awáyé má ṣe rere, àwọn ọmọ ẹ̀sìn yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ti kọ́ bàbá ọmọ ẹ̀. Ọ̀pọ̀ ohun tó ń kọ́ yín lórí. Do you know what they teach on Facebook? They will teach you to break the relationship between you and your baby father. What they teach on Facebook is break the relationship between your children and the baby father. They will be talking as if they will be the one to do the father, to do the mother, to do the everything. Go and look at the lives of people that are bitter to men. I've told you here, tó bá easy, kí ló dé tí bàbá títí wa ò ṣe ṣe 100%? Most of us, my father was alive now when I was in primary school. Mélòó ni bàbá tèmi ṣe? I have told you, before you cast your husband, before you disgrace your husband, before you molest your husband, before you curse your husband, ask yourself, how many my own papa don do for my mama? They ask yourself now. Some of you father are terribly bad. Na some things wey una papa do to una mama, some men dey do to una. But una, most of you mama, no break the relationship between you and your papa. But now social media don make una grow wings. Una don, because the man cannot afford. Let me tell you something. Even in olden days, it takes Abiola to marry Simbi to become a rich man. It takes Simbi in Abiola's wife before he could become the richest man. Go and do your findings. Una be bastard wey full this social media. Una be olórí burúkú for this social media. Go and ask some rich men then, it na their wife make them rich. I never see any man wey grow with poor background to become rich without a woman. Even in 70s, 60s, 40s, 90s, it takes a man that pick a woman from rich home to become rich. No man come from a poor background and become successful on their own. Is it that their wife help them to fix them? Is it that their wife Fix them in a job. Their wife look for a good job for them. Their wife look for a contract for them. Their wife, wetin dem dey call am, family look for a job. But everything wey people don dey enjoy, dey do, dey take am climb up, e reach una own turn, una turn am upside down. Una come carry una own life put for another failed woman hand to help una roll am. Una be failure. Help me check, nobody dey downstairs. Help me tell Mopo say one guy wan come measure. Lọ bá mi sọ fún Mopo pé bọ̀bọ̀ kan fẹ́ wá measure glass, tó bá dé kó máa bọ̀ wá sókè, torí mi mọ̀ bóyá òun ló ń pè mí. Without Mama Funmilayo Ransome Kuti then, upon say her husband dey rugged, Mama Funmilayo Ransome Kuti, she was the first female to drive a car. Her name dey trend with her grand great children today. Go and check all the billionaires in 40s, 60s, 30s. Even after the birth of Jesus Christ, after the death of Jesus Christ, it takes a woman from a good background to water a man from poor background to rise up. In Africa, in abroad is 50-50. Because at age of 14 for America, all of you wey dey abroad, especially Yoruba people wey una dey abroad, wey abroad no even reflect for una life. All your 16 and 18 years old children, they no dey work. Ẹ̀yin Yorùbá ni mò ń bá wí tẹ́ ń gbé nílùú òyìnbó. Àwọn ọmọ yín, ṣé ẹ̀yin lẹ ṣì ń bọ́ wọn at age of 25? Ẹ̀yin lẹ ń bọ́ àwọn ọmọ yín at age of 30? Mò ń bí yín ni. At age of 14 làwọn ọmọ yín ti bẹ̀rẹ̀ iṣẹ́. At age of 18, àwọn ọmọ yín tó bá máa gbénu ilé yín, èyí tó máa sanwó NEPA wà ń bẹ̀, èyí tó máa sanwó gáàsì wà ń bẹ̀, èyí tó máa sanwó fóònù ó wà ń bẹ̀. Ṣé ọkọ yín nìkan ló máa ń gbọ́ bùkátà? Una be failure. Una be failure. Una be failure. Most of you Yoruba people on this social media, most of you with children, most of you, una go work, una go bring money, all una children go bring money. But in Nigeria, una wan make dem pack all the wahala put for men neck alone. How much men dey make? Do you know how many family men go attend to? Go attend to mother, attend to father, then go attend to this. How much are they making? How much our men are making? How much? Because women are making more money. Even if you are a banker, you are a doctor, just mention it. Women makes more money. Women makes more money. And look at now, Dangote first daughter, Fatima, na him dey rule the world for Dangote. Beyonce first child, na him dey rule the world. But the poor ones in Nigeria, na their firstborn dey do were pass. Abi you no dey see Beyonce daughter? You no dey see Beyonce daughter in the front wey go dey do am like this? Even the bone never strong, e go dey do like she's building her own empire. The husband go dey inside crowd, dey clap, hey! But if say na Lizzy, una go talk say wetin the husband dey do inside crowd? Lizzy don use the. Una be failure. If you follow social media, you go fail. Una be failure. Tẹ́ bá mọ bí mo ṣe kórìíra social media tó, social media ẹ̀sùn aburú ni nínú ayé àwọn kan, ẹ̀sùn aburú ni social media. Beyonce ọmọ ẹ̀ ó máa wà wá egungun ọmọ yẹn ò tí ì tó pé bá máa ṣọwọ́ rẹ̀, òun náà ń jó. Ọmọ yẹn ń sìn ńgbà tán jọ lọ sí Dubai, ó ní owó tán sọ fún ọmọ yẹn. Àkọ́bí ìyá oníbọ́ọ̀lì ó sì jókòó, make mama come dey feed am. Màmá tó ń ta ata, ọmọ ẹ̀ sì wà ń bẹ̀, ó ti 40, ọmọ ẹ̀ ń gbá bọ́ọ̀lù kiri every Saturday. Á lọ́mọ òun lọ Spain. Àkọ́bí Dangote Gbogbo ọmọ Dangote ó wà nínú business ẹ̀. Gbogbo ọmọ kí lórúkọ máa yìí tó ń ṣe Glo, gbogbo wọn ló wà nínú business. Ẹ rí i pé àwọn ọmọ olówó, gbogbo ọmọ wọn ló máa ń fà sínú business wọn. Àmọ́ ọmọ tálíkà, ó ti 40, ó sì ń jẹ, ó sì ń jẹ bàtútù àtẹwédú. Ìyá ló máa kiri lọ nínú òjò, kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́. The government is bad. The government, I have never seen where we will glorify a lazy adult tó la òbò, ó bí kìíní, ó bí kejì, ó bí kẹta, ó bí kẹrin, kò dẹ̀ ṣiṣẹ́ rí. Àkọ́kọ́ pé èèyàn yẹn jókòó pé ìwọ náà kọ́kọ́ lọ kọ́ iṣẹ́ ọwọ́, kọ́kọ́ lọ kọ́ iṣẹ́ ọwọ́. Kí ló fa yí ẹ ṣe? Kí ló àwa sọ wípé a fẹ́ dáwó fún, àbí kó lè bá ṣe kí ni? Àtúwá máa tàn á. Ọlọ́run ti fọ̀nà hàn. Ìyẹn náà àtúwá stage show. Ọlọ́run ti láàánú òun. Ọlọ́run láàánú ẹ̀, Ọlọ́run ti láàánú ẹ̀. Àárí ẹ̀kọ́ tí ìgboyè pẹ̀lú ₦10 million. Àárí kan tí ra crop store fún ẹ. Àárí. Imagine, because of the useless society, someone living large now become pauper. Ó dẹ̀ múnú ara ẹ̀ dùn. Ọlọ́run ti gbàdúrà òun, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Wọ́n fẹ́ fìyà jẹ. Ṣé èmi ni mo fìyà jẹ ń sìn? Àbábùké ló fìyà jẹ? Mò ń béèrè, ta ló fìyà jẹ? Ṣé Mr. Lawal tó ń ràn lọ́wọ́? Ṣé èmi tí mò ń ràn lọ́wọ́? Abẹ́ni tó gba owó ẹ̀ tó lọ fi dóko ní Turkey, tó wá fi dóko afọ́jú, tó tún fi gbé ọkọ ẹ̀ lọ sí New York? Ta ló ba tiẹ̀? Ṣé mi ni mo ba tiẹ̀ jẹ́ sí? Social media, social media, social media. Someone is living large, someone is using wig, millions of naira without a single work. Ẹ ṣé ẹ̀yin náà ṣé bẹ́ẹ̀ ní ọkọ ẹni kọ́kọ́ yín lọ fẹ́rù obìnrin bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ lẹ́bí ẹni kẹ́bí yín lọ gbérù àgbákò àdánwò obìnrin ọlọ́mọ mẹ́rin tí ò níṣẹ́ lọ́wọ́? Ẹni kẹ́ ẹ̀yin náà lọ fún family yín kan kó fẹ́. Abẹ́ ẹ̀lẹ́bí ni. It's not a must kéèyàn kan fẹ́yàn kan, kéèyàn ẹgbẹ́ ẹbí yín lọ kó lọ fẹ́. Àbí kí ló pe lè lẹ́nu ẹgbẹ́ bí? If truly you feel for her and you want her to be rich, ẹ kọ́kọ́ fún ní brother yín kó fẹ́. Mi ò gbọ́ rí láyé mi. Ẹ wálẹ̀ ń dáwó, àbí in process ìyẹn náà wá ń ba nǹkan jẹ́, ó ń ṣe gbogbo ẹ̀. Imagine, ẹ tún ṣe death certificate, Mr. Lawal, ẹ ṣe death certificate. Ọ̀rọ̀ yóò lè tán ní social media because ojú ọgbẹ́ ni, wound tí ò lè heal ni for the rest of our life, tí àwọn ọmọ ọmọ wa máa bá. Ẹ kọ petition sí gbogbo embassies, ẹ ṣe death certificate, ẹ ń gbé wa lọ sí over 23 courts. Ẹ wá ní kí n dákẹ́. Ògùn á pa gbogbo ẹni tó bá ní n dákẹ́. Èmi fẹ́ kẹ́ ẹ máa mọ̀, torí pé Bukky ò fẹ́ ká sólé adẹ̀ máa sọ owó olórí burúkú tẹ́ ẹ dá. Ẹ̀yẹn ní òfò, ẹni èpè, ẹni ẹ̀sìn tẹ́ ẹ máa fẹ̀mí ọmọ yín dí ikú òjijì. Owó wèrè, wọ́n wá mú owó tiyín, ojú ayé yín náà lọ fi dóko ní Turkey tán gbé Ṣẹ́gun lọ́dún. Wọ́n tún wá sẹ́kọ̀ọ́, wọ́n lò 2 weeks ní hòtẹ́ẹ̀lì ₦300,000 per night, lẹ́ni tí ò ṣiṣẹ́, tí ò ṣàwọ̀. Àbí wọ́n tún wá lọ wọ first class pẹ̀lú owó yín, pẹ̀lú ògùn yín. Ayé ìṣiṣẹ́ mi gbọ́dọ̀ bá yín dárú owó orú ẹ̀ nígbà tí mi ò wáyé wá wòran. Bí mo ṣe wà, tí n bá fẹ́ ràn yàn lọ́wọ́, mo fẹ́ wo bí tẹ́niyẹn ti gbẹ́rù ẹ̀ dé nínú ayé. Àwa wí tán, olórí burúkú aláyébàjẹ́ Ṣẹpẹtẹrì, Ṣẹpẹtẹrì awáyé má ṣe rere. Ọmọ kan tó ń ṣe makeup, bó ṣe bá yé ọmọ yẹn jẹ́ nìyẹn. Ó tú ilé ọmọ yẹn ká, ó padà fi péèjì ẹ̀ ní Instagram fi bá yé ọmọ makeup yẹn jẹ́. Ṣẹpẹtẹrì okòdùn, ẹ rí i pé Ṣẹpẹtẹrì gan lọ wá bàbá jẹgẹjẹgẹ. Kò sọkùnrin mọ́dẹ̀ ti bà gbogbo àwọn politician láyé jẹ́. Òun náà rush, ó lọ wá bàbá jẹgẹjẹgẹ, àjíkì jọgànjẹgẹ, àjíkì jọgànjẹgẹ, àjíkì. That is how much women need men. Tó o bá ti gbọ́n lórí social media yìí, Bàjẹ́ fún ẹ. Tó o bá rí rate tí àwọn tó ń preach fún yín pé ẹ̀ nídìí ọkùnrin, tó o bá rí rate tí wọ́n fi ń wá ibì kan torí bọ̀, bó tiẹ̀ jẹ́ bàbá arúgbó kó máa da tán. That is how desperate they are. Ilé ọkọ ò kí ń ṣe achievement. Marriage is not an achievement, but nítorí ọmọ, you must maintain it. Ẹ gbọ́ nǹkan tí ọkọ Tiwa Savage sọ ni níjẹta. Ó lóun dúpẹ́ lọ́wọ́ ìyàwó òun. Ó ní despite the fact pé òun ò fi nǹkan kan lẹ̀, ó ní ìyàwó òun máa ń gbé òun bíi king lójú ọmọ òun. Irú àwọn obìnrin tó yẹ ká emulate nìyẹn láwùjọ. Kì í ṣàwọn ọ̀lẹ awáyé má ṣe rere, kì í ṣàwọn tó ń gba donations, tó ń pa ọmọ lọ́mọ fi settle scores, kì í ṣàwọn tó ń dá ìjà lẹ̀ nítorí political appointment. But wọ́n ti kó yín lọ́pọlọ lọ. Àwọn tó wá kó yín lọ́pọlọ lọ, Ọlọ́run ò ní jẹ́ kó rántí kó lẹ̀ bẹ́ẹ̀ ṣe máa gbọ̀ kú nìyẹn. Ẹ wo Tiwa Savage, she's a queen. Ṣé mo yẹ celebrity tó jẹ́ pé àwọn ló ń dágbọ́ bùkátà àwọn ọmọ wọn, tí ẹ̀dẹ̀ ní rí wọn kó wá fi àwọn bàbá ọmọ wọn ṣẹ̀sìn? Ṣé mo yẹ àwọn ìyá tó ń tata, tó ń ta èlùbọ́? Àwọn ìyá kan, ẹ wo ìyá kan tó mú recently tó ń ṣaláàrù. Wọ́n ní ó ní BSc ní Unijos, ó ní BSc ní LASU, ó wá ń ṣaláàrù. Ẹ rí ìyẹn, ẹ promote ẹ, ẹ ń promote ẹni tí ò fọjọ́ kan ṣiṣẹ́ rí. Ó lọ́kọ alákọ̀ọ́kọ́, kò ṣiṣẹ́. Ọkọ ẹlẹ́ẹ̀kejì kò ṣe business rí láyé ẹ̀. Ẹ wálẹ̀ ẹ promote ẹni tí ò fi ọjọ́ kan gbé rẹ̀ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ tailor, mo fẹ́ kọ́ṣẹ́ fashion designer. Kò lọ kọ́ṣẹ́ ọwọ́ rí láyé, kò kọ́ rí, kò ṣòwò rí láyé, kò. All she does for a living is to sleep around and lives on a man. Ẹ wá lẹ̀ ń promote ìyẹn, àmọ́ ẹ wo woman yẹn tó ní double BSc. Èèyàn kan sọ, mo kà níbì kan, wọ́n ló ní ní Unijos, ó dẹ̀ ní ní LASU. If such woman, nǹkan tí wọ́n ń pè ní ènìyàn nìyẹn, if such woman can bring herself down láti lọ ṣe aláàrù, shame on you that donate on social media fún aburú. Reason tẹ́ ṣe máa gbé ọmọ sí nìyẹn. Reason tẹ́ ṣe ní jẹun ọmọ nìyẹn. Kò sí colour tẹ́ lè fi kún, ẹ lè jẹun ọmọ torí olórí burúkú ìkà ẹ̀dá nìyẹn. Look at that woman, a teacher at that. Double degree ni woman yẹn ní. Ó dẹ̀ gbéra ẹ̀ kalẹ̀, ó lọ ṣe aláàrù. Ẹ wá jókòó sórí social media, ẹ lẹ́ ń donate, ẹ wá donate títí. Ẹ̀yin tẹ́ ń donate, gbogbo yín tẹ́ wà ní ọkọ, wọ́n yọ yín kúrò lé ọkọ yìí. Godmother ẹ̀ fúnra ẹ̀ kò sí ilé ọkọ. Gbogbo yín tẹ́ ń donate, ẹ níyàwó lé lọ́kùnrin, ẹ lọ́kọ lé lóbìnrin, ẹ lọ́kọ lé. Ẹ wá lẹ́ ń donate, wọ́n wá kó owó yín, wọ́n wá kó owó yín. Kò yé yín ni ẹ wá, kò yé yín. Wọ́n sọ fún yín pọ́kùnrin ò dáa. Wọ́n ní kẹ́ ẹ fi lé ọkọ yín lẹ̀, wọ́n ní kẹ́ ẹ ṣépè fún bàbá ọmọ yín, wọ́n lẹ̀ nídìí ọkùnrin. Ẹ wá dá, wọ́n wá kó owó yín, wọ́n wá fi gbé bàbá ọmọ títí wọn tó ti marry obìnrin míì legally, tó ti bímọ ń bẹ̀. Wọ́n wá lọ pe bàbá ọmọ wọn yẹn, wọ́n wá ra first class ticket, wọ́n wá lọ ń jáde ní New York. Wọ́n dẹ̀ sọ fún yín pé ẹ̀ nídìí ọkùnrin. Hey. Eh, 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 eh. Ó dàbí kó o ní stretch marks náà ni. Ó dàbí kó o ní kán wá sọ fún ẹ pé o ò ní ìdí nǹkan yìí, kó o ní skin discolorations, kán wá sọ ẹ pé o ò ní ìdí nǹkan tí mo kó dání, kó o ní àwọn àgbákò pimples, kán wá ní pé o ò ní ìdí nǹkan yìí. Shepeteri has lifted a lot of which we can mention. Is it as Onídìí kínní mo dẹ̀ ń ṣe promo lọ́wọ́. Onídìí kínní oil mẹ́rin kò máa fi sínú cream ẹ̀, ó ti wà òkè.
Oil mẹ́rẹ̀ẹ̀rin kan máa fi sínú cream, ó ti wà òkè. Ẹ Adéníyì sọ pé, "I love my wife because she care for me." Gbọ́ mi, kó tó kúrò nílé ọkọ ẹ̀, àdúrà tó yẹ kó o fi ran ọkọ ẹ lọ́wọ́ nísìn, tó o bá di single mother, ó padà gbàdúrà yẹn dáadáa tí ò tún wá ní láǹfààní nínú. Àwọn ọmọ tó o tún kó lọ, ọkùnrin tó o kó lọ, bó o tún máa dó wọn. Bí ò bá lẹ́mìí Ọlọ́run lọ́kàn, yóò máa fi wọ́n lánu. Bí ò bá lẹ́mìí Ọlọ́run lọ́kàn, wọ́n tún wá gbòbò rẹ, wọ́n ròyìn òbò rẹ fáwọn ọ̀rẹ́ rẹ. Ọ̀rá jókòó sílé ọkọ rẹ, bó bá lọ yóò padà wálé. Bó bá fẹ́ fẹ́ yàwó ogún yóò fẹ́, yóò padà wá. Ìwọ ni kò rí pákéjì ara ẹ̀, máa lo ọ́ìlì kó lè máa lo àwọn aṣọ tó dáa. Go and close those two windows. Ìwọ ni kò rí pákéjì ara ẹ̀, rí pákéjì ara ẹ̀. Ẹni tó lọ ló máa padà. Kọ́ làríkẹ́, jẹ́ kó lọ dó wọn, rí pákéjì ara ẹ̀ kó o dúró. Tó bá dẹ̀ ní kó kẹ́rù kúrò lé, lọ wábì kan, lọ tọ́jú ara ẹ̀, lọ gbalé kó o máa gbé, but make sure pé relationship yín ò bàjẹ́. Don't, don't ever. The least you could do to yourself is to destroy the relationship. Òkété, ìwọ ló gbọ́n jù, ìwọ ló gbọ́n jù. Ṣé ní glass dé? Ok. Òkété, ìwọ ló gbọ́n jù, ìwọ ló gbọ́n jù láyé àti lọ́run. Kò sọlọ́gbọ́n mi mọ̀ lẹ́yìn ìwọ nìkan. Ṣé ẹ ṣì ń rí mi? Okete, for the first time, I appreciate you for the fact that you've been able to take your baby father to New York and you guys mend things together. You really did well. You did well, and I'm giving kudos to you on that. At least he knows all your atrocities. Your baby father knows your atrocities, how you sleeps around. And at the end of the day, the man is still there for you. Ẹ try ẹ̀yin méjèèjì. And for you, Okete, for the fact that you've been able to steal from single mothers like you and use the money to put smile on your baby father's face. You did well. Work is work. You can't use oh, ṣáà lè gbowó lọ́wọ́ irú èmi, o ò dẹ̀ lè lórú èmi. Àwọn tọ́lọ́ ti bà tiwọn jẹ́ náà ló máa lò. Ìgbà tó bẹ̀rẹ̀ ogún ẹ rí pé mi ìfọkọ tèmi lẹ̀, ẹ lọ gbé gbogbo voice note ẹ wá, ẹ líǹkì ní ẹ kó máa bá sókè. Mo lọ síbi aṣọ òkè tàbí aṣọ òkè kúrò yẹn, ibẹ̀ ló fẹ́ bá a lé àwọn gíláàsì sí. Ó dẹ̀ ó ti pẹ́ gan. Yẹn sá ẹ ti yẹ ẹni ìwọ ló mọ̀ tó bá wọ̀n Bọ̀ wá sókè. You don't understand? Òkété orí yẹn ṣe o, ó gbìyànjú fúnpọ̀ tiẹ̀ pa àwọn single mothers ẹgbẹ́ ẹlẹ́kún, ó dẹ̀ gba owó wọ́n ló lọ gba Zelle account lọ́hùn. Ṣé o lè lo èmi bẹ́ẹ̀? O lè lo èmi bẹ́ẹ̀. Ìgbà tó gbógun dìde, ìwọ ọmọ ìṣinpin ní ìwọ ìgbẹ́ ẹ̀dì, ìwọ ọmọ tó ní làákàyè, ìwọ ọmọ tó tí ì fọjọ́ kan soríire rí láyé ẹ, ìwọ ọmọ tó máa ráyè ò tí ì kíkú oríire, ìwọ tó sì ń lé ọkọ, ìwọ tó fọjọ́ kan ṣiṣẹ́ rí, ìwọ tó tí ì gbé nǹkan kan, tó tí ì ra smoke kẹ̀kẹ́ yín òkété. Irú wọn ló máa ní pé kémi fọkọ mi lẹ̀ àbí kémi má ṣayé tèmi. Ó kéré sí nọ́mbà o. Ó yẹ àwọn tó lò orí wọn bẹ́ẹ̀ ni ó dẹ̀ máa rí wọn lò. Èyí tó kọ̀ dùn mí jù làwọn fans ẹ̀ tó wà ní ọkọ ní 3 years ago. Ọmọ yìí ń sọ ní pọkùnrin ẹ̀ ní ìdọ́kùnrin olórí burúkú ni wọ́n, ẹ má help wọn, òun kóun fọkùnrin lówó òun á kú tóun bá fọkùnrin lówó. Ẹ rí owó yín tẹ́ ẹ dá fún àwọn tó ń gba donations fún, owó yín ló fi ó wá tún ó tún wá ń parọ́ pé ìyá olówó ló sponsor. Ìyá olówó gọ̀, ìyá olówó ó gọ̀gàn. Ṣe mọ̀ pé ẹ máa ń rò pé gbogbo èèyàn yọ olórí burúkú afọ́fúngbẹ́mu bíi tiyín? Ìjọ ò lẹ́yìn rí kí ìyá olówó da owó lẹ̀ síbi wedding rí? Ṣé ìyá olówó da owó lẹ̀ síbi ìkómọ rí? Kán bá tèèyàn jẹ́, ẹni tó ti wà lókè kán mú wálẹ̀, kán dẹ̀ tún gbéyàwó ká nìyá olówó ń ṣe. Ìyá olówó gan òrílé wọn maintain. Ìyá olówó gan òrílé ọkọ wọn maintain. Ìyá olówó lẹ́yìn kí ìyá olówó kówó lẹ̀ pé ó yá ẹ pààyàn, ẹ bá àbíyá olówó pé owó tó ń kó fáwọn èèyàn lórí social media, ẹbí pé ṣe kí náà ṣe, ṣé báwọn tó ń bá èèyàn lórúkọ jẹ́ ni, àwọn tó ń ba tèèyàn jẹ́ ni. After Ṣẹ́gun Ṣọlá, ẹ ti rí, ẹ ti rí, ó wá kó gbogbo owó jọ. Òkété ọgbọ́n ọgbọ́n, ìwọ gan kódà èyí tó fi gbọ́n jù yarí lílọ. Ìwọ náà wò ò yarí lẹ́sìn, ìyarí ni ọkọ tiẹ̀ ń nà kùnà kiri. Òyarí ó gbọ́n jù yarí lílọ. Kódà ó gbọ́n bí ìmọ̀ pé gbọ́n báyìí o. Òkété à eléyìí mo fún ẹ, eléyìí o score, o score, o score. Ó mọ̀ báwo ń ṣàbòsí, warriors làwọn wo ń ṣàbòsí. A kò fẹ́ káwọn tó ń tẹ̀lé ẹ tí wọ́n sì ń lé ọkọ, àbí tí wọ́n kúrò lé ọkọ wọn, àbí tó ti bà relationship àárín wọn àti ọkọ wọn jẹ́, àbí àwọn ọkùnrin tó ti kúrò lé ìyàwó, àbí tó fi ìyàwó lẹ̀mí tẹ̀mọ́ ìfẹ́ sọ fún yín, àbí àwọn singles, àbí èèyàn mélòó ló sọ pé òun fẹ́ fẹ́ àwọn ọmọ tó ń tẹ̀lé lé ní. Òkété ó gbọ́n, ìwọ náà ń kọrin fún Instagram yìí, ó gbọ́n, ó gbọ́n, ó gbọ́n, ìwọ gangan ló gbọ́n jù, àgbọ̀n ọ̀gbọ́n tán ló máa ń mọ́ lọ́gbọ́n gọ̀. Òkété ó gbọ́n, ó gbọ́n o. Ó yá páàkì owó àwọn single mothers tó lẹ́sẹ̀ wèrè òbú ṣoògùn. Èèyàn gidi jẹ́ gbé tiẹ̀ lẹ̀. Mo dúpẹ́ o, ìyá mi sanwó ọmọ gọ̀, mi ìyá gọ̀. Ìyá mi ti sanwó kọ́mọ òun má gọ̀. Ìyá mi ti sanwó ọmọ gọ̀ kọ́mọ ẹ̀ má bàa gọ̀. Ìyá mi ti sanwó ọmọ gọ̀ lọ́mọ ẹ̀ ò ṣe gọ̀. Bó o bá bímọ láyé tó bá gọ̀, tètè yọwọ́ nú ọ̀rọ̀ ẹ̀. Má jẹ́ káyé mọ̀ ọmọ ẹ̀ gan. Bó o bá ti bímọ tó gọ̀, má jẹ́ ká kò sí nǹkan re tó máa jáde lára ọmọ tó gọ̀, ó máa para ẹ̀ ni, á dẹ̀ ṣekú pa láàánú ẹ̀. Èyí olórí gbígbẹ bí orí kòǹsí ló yẹn, ṣẹpẹtẹrì òbó sùlẹ́lẹ́, òbó rọba báǹdì, ìyẹn náà gọ̀ oníparíbi parí ìjà lọ. Lẹ́yìn kó mú gbogbo àdúgbò kó dàrú, kán mọ́mọ lọ́mọ kán tán pa. Ẹ̀rí abẹ́ ìrojú ilẹ̀ abẹ́ rẹ̀, àwa tá à ń pariwo justice yo, justice yo, àti kò tí ì pósù 2 wọ́n ti switch sí party tó ń bù. Kò tí ì pósù 2 wọ́n ti gba donations tó wà lápò Ṣẹ̀pẹ̀tẹ̀rì nìkan. Ǹjẹ́ rí kí Ṣẹ̀pẹ̀tẹ̀rì produce movie tẹ́lẹ̀? Mò ń béèrè lọ́wọ́, ṣé ó produce movie? Ẹ rí lẹ́yìn donation ọmọ tó kú, ẹ rí tó yá sáré wọ location Mama Gold. Ali ẹ ní gbọ́n, ẹ máa dáwó pa èmi mo gbọ́dọ̀ dáwó orú ẹ̀. Bọ̀bọ̀ very dagger yẹn, ìgbà tó fẹ́ gba owó fún Mr. Ibu, kí lẹ́ni tó ṣe? Ó post account Mr. Ibu tó ń pè ní donation nìyẹn. Donations nìyẹn.
Èyí tó wá dùn mí jù fún Ṣẹpẹtẹrì, olórí gbígbẹ, olórí bí orí ipa ńlá yíbò, igi ẹgẹẹgẹ, ajagajigi, ìyàwó bàbá ajagajigi ń jọ̀gbọ̀n, bending roller waist. Mo bí yẹn ṣe ń ṣorí burúkú ẹ̀ nìyẹn láti ilẹ̀. Ó lọ́mọ kan, ọmọ yẹn wà ní film industry. Àwọn tó wà ní film industry máa mọ ọmọ yẹn, make up artist lọ́mọ yẹn, ẹni tí gbogbo yín mọ̀ ni. Ọmọ yẹn dẹ̀ fẹ́ ìkànnà àwọn actor wa, very handsome man, ẹ máa mọ bọ̀bọ̀ yẹn. Ó fẹ́ bọ̀bọ̀ yẹn ní industry wa. Mo wá ń ṣe nǹkan kan ní Mushin, ẹ no, ní area Sùúrùlérè. Mo lọ ya Lizzy show, ẹ Lizzy Anjorin show, láì ṣe ọmọ yìí, láì ro ọmọ yìí. Ó ní ìyá fóun lówó oúnjẹ pàṣẹ máa fóun ní 1,000 owó oúnjẹ pàdé nígbà yẹn o. Ọmọ yìí ṣe mú mi bú nìyẹn. Ọmọ ìkéde dẹ̀ lọmọ yẹn. Mo pàbí lẹ́yìn ṣe èrè ṣe believe pé dísà wáyé má ṣe rí olórí gbígbẹ yìí, Ṣẹpẹtẹrì, ó dẹ̀ package ọmọ yẹn. Wọ́n wá lọ gbé kinní yẹn fún Instablog. First time tí Instablog máa gbé mi nìyẹn. Mi ò sọ̀rọ̀ mọ́, mo ń wò wọ́n. Ọmọ yẹn dẹ̀ wà nínú oyún. Bó ṣe lóun fẹ́ ṣe baby shower fọmọ yẹn nìyẹn. Ẹ̀yin tẹ́ wà ní film industry, ṣe ti rántí ọ̀rọ̀ yìí? Ló bá lóun fẹ́, ó ṣà ń pepper mi, ó ń pepper mi, ó ṣe baby shower fọmọ yẹn. Ṣe mọ̀ pé lẹ́yìn tó ṣe baby shower fọmọ yẹn, ṣe mọ̀ pé ó dàárín ọmọ yẹn àtọkọ ẹ̀rù? Ó dàárín ọmọ yẹn àtọkọ ẹ̀rù. Èní kọ́ ni Ṣẹpẹtẹ́rì ti bẹ̀rẹ̀ orí burúkú tó ń ṣe yìí. Kíní tó ń ṣe lórí social media ń sì lórí prime time, àwọn tó jọ ń ṣe ẹ̀rí bọ́ yẹn ń pè ní wọ́n ní low life ni, wọ́n ní fake life ni, wọ́n ló ras. Òun ládẹ̀bọ̀ sórí social media, á nírú àwa ìrásì. Ta ló rántí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin tẹ́ bá wà ní film industry, ẹ mọ ọmọ tí mo sọ yìí. Ó dẹ̀ bà yí elédì yìí jẹ́. Ọmọ kékeré ni lady yẹn náà. Ó dẹ̀ make sure pé ó dájà lẹ̀ sáàárín ọmọ yẹn àtọkọ ẹ̀. Ọmọ yẹn ò dẹ̀ fura pé òun ló ń ba tòun jẹ́. Fúnra ó ti pé ṣẹ́ni kó tó wá open Instagram tó fi ń ba tèèyàn jẹ́ yẹn, ó ti gbogbo bó ṣe ń fi social media ba tèèyàn jẹ́. Òun ló tún máa wá sọ fún wa pé ọmọ lady makeup artist yẹn pọ́ mi ò sọ̀rọ̀ pé adití lọmọ tó bí. Ó lẹ́nìí sìn, ọkọ lady yẹn ti move on, ló ti lọ fẹ́ another beautiful lady. Ọmọ yẹn àtọkọ ò sọ̀rọ̀ mọ́, bọ̀bọ́ yẹn àtọmọ yẹn ò ríra wọn mọ́. Kò ṣe kí sẹ́nu ìṣó ló kọ́kọ́ ṣe é fún ọmọ yẹn. Ló pariwo recently pé deadbeat father ní ọkọ òun, makeup artist lọmọ yẹn. The same bó ṣe bá rí ọmọ yẹn jẹ́ ló ṣe fún ẹnu ìṣó yìí. Ṣẹpẹtẹrì, tábà bẹ̀ sí ní àwa ń retí kókò dáhùn ni, káwá bẹ̀ sí ní ká bẹ̀ sí ní ṣí iṣẹ́ ẹ̀ pẹ̀lú time and date pẹ̀lú orúkọ. Ṣẹpẹtẹrì, Ṣẹpẹtẹrì. Oh, Foley Crown, wọ́n níyàwó kí lorúkọ ẹ ti jápa mi ti gbọ́, ẹ̀yẹ́ máa wò ó ti Ṣẹpẹtẹrì. Ǹjẹ́ rí kẹ́nu ìṣó náà lè mú DNA lẹ̀? Ǹjẹ́ rí kó lè mú DNA lẹ̀? Ṣẹpẹtẹ kò ṣe má ṣe, ó bá yọ ọmọ makeup artist yẹn jẹ́. Ọmọ yẹn bú sẹ́kúrí. Funny enough, Instagram page ẹ̀ tó fi ń ṣàbúrú yẹn, ó fi attack ọmọ yẹn ní last year. Ẹni ní "I know your story o." Ẹ ti rí. Ṣé mọ̀ pé kíní ta ṣe lọ́dún náà lọ́hùn yẹn? Ṣẹpẹtẹrì tó bá ń produce movie, tí Ṣẹpẹtẹrì bá reason matter ẹ̀, ò ní rí movie yẹn show, movie yẹn ò ní jáde. Ó ti mọ bó ṣe máa pe àwọn cameraman kan sọ pé fíìmù ti sọnù. Ṣẹpẹtẹrì, ìwọ bí ni òjò rọ́nà. Ẹ lọ wọ àwọn ọmọ tó dé film industry lánàá, gbogbo àwọn ọmọ ẹ ló ti ṣòrí. Ẹni pé kò ṣoríire lẹ́yìn fake life. Ṣẹpẹtẹrì, ọmọ yẹn sì sunkún ní early this year. Tọmọ yẹn sunkún pé ta lòun ṣe, ẹni tó bá ṣe ẹ dáríjì òun, ẹ fòun lẹ̀, òun ti bẹ́ gbogbo ní kí ni. Ṣẹpẹtẹrì. Ṣẹpẹtẹrì, ó bà yí ọmọ yẹn jẹ́. Ọmọ yẹn sì ti di baby mama. Ó bà yí ọmọ yẹn, ó tún wá fi social Instagram yẹn, ó fi ń finá ọmọ yẹn, ó fi ń finá. Òun ló dẹ̀ lẹ ṣe bridal shower àbí baby shower fọmọ yẹn o. Òun ló lọ ṣe bridal shower, òun ló lọ ṣe baby shower fọmọ yẹn o. Ó mú àárín ọmọ yẹn àti ọkọ ẹ̀, ó dàrú dọ̀la.
Àwọn ọmọ méjèèjì ò fẹ́ ríra wọn mọ́, wọn ò fẹ́ ríra wọn tó bó ṣe ṣe ń gbà yẹn. Nǹkan tó ṣe fẹ́ nù ṣó ó fún ọmọ yẹn nígbà tọmọ yẹn bá wa jà tán, tọmọ yẹn ṣàbúrú fún wa tán. Mi ò ṣe ọmọ yẹn o, mi ò ró o. Àbí ẹni tó pè é pé kó wá ṣe movie, tó wo oúnjẹ ò bá tó, ẹ má dárúkọ anybody, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tó wo oúnjẹ ò bá tó, ó mọ̀ pé àǹtí wà approachable, ẹni tó máa ń fún yín ní nǹkan ni. Even tẹ́ bá pàdé ẹ̀ location, ó máa ń fún yín lówó. Even tẹ́ bá owó oúnjẹ ò wá tó ní, àǹtí mi, ẹ bá mi fi sí mà. Ọmọ yìí wọ ọmọ wa lọ́wọ́ ni o. Chat ẹ̀ ṣì wà bíbá ó, kò sí nǹkan tí ọmọ yẹn fi location lẹ̀, kíní yẹn break lọ láàrin kíní yẹn ṣe, and we spend millions of naira. Bó ṣe fẹ́ nù ṣo ní ṣọ́ọ̀bù yìí, bó ṣe fọ́mọ ẹ ní ṣọ́ọ̀bù nìyẹn lọ́dún náà lọ́hùn, tó ní kọ́ ọmọ yẹn wá máa ṣe make up nìyẹn náà ń ṣe nìyẹn náà ń throw stone sí wa, tó ń throw shade sí wa. Tọmọ yẹn kí lẹ́nu ìṣó tí ì ṣe ọmọ eléyìí ń bú wa ni kò ó lu ọmọ yẹn against gbogbo àwọn èèyàn ní film industry. Ó bà yí ọmọ yẹn jẹ́. Kò sí big artist ọmọ yẹn ò kí ń bú. Tó bá ti fẹ́ bú, ó máa ń ti ọmọ yẹn lọ bú àwọn big artist ni. Kò sí bí artist yẹn ṣe lè high tó, ó máa ti ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ máa bú big artist yẹn. Ìgbà tó rí i pé gbogbo àwọn big artist coins ọmọ yẹn, ó ju ọmọ yẹn sí truck ni, ó ju ọmọ yẹn sí abẹ́ train ni. Ṣẹpẹtẹrì, ṣẹpẹtẹrì, kò ní dáká màmá. Mo ní profile ẹ̀ wà ńlẹ̀, kó n kọ̀ dárúkọ àbí kó wá ká wá múlẹ̀ fún. In fact, èmi tọ́mọ yẹn ṣẹ̀, ẹ wo wèrè lè